Ènìyàn 47 pàdánù ẹ̀mí wọn níbi ìbúgbàmù epo pẹtiró tó wáyé ní ìlú Jigawa. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, DSP Lawal Adam, ló fìdí ìròyìn náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn níbi tí ó ti sọ pé kò dín díẹ̀ ní ènìyàn 48 tó jáde níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó fi kún pé ènìyàn bíi 100 míì ló tún farapa níbi ìṣẹ̀lẹ̀ náà tó wáyé ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun o. Adarí àjọ ẹ̀ṣọ́ ojú pópó nípínlẹ̀ náà, Aishatu, ló sọ fún oníròyìn Yorùbá pé ìlú Majia ní ìjọba ìbílẹ̀ Taura ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Saudi ṣàlàyé pé ṣe ni awakọ̀ epo ọ̀hún gbìyànjú láti yà fún ọkọ̀ míì tó ń bọ̀ tó ń kó tòmátò lọ́wọ́. Ibi tí awakọ̀ agbépo náà ti ń ṣe èyí ni orí ọkọ̀ náà ti yọ kúrò lára rẹ̀ tí epo tí ó gbé sì dànù sí àárín ojú pópó. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ní kété tí epo náà dànù làwọn aráàlú ti ya bo ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní gbọ́n epo ọ̀hún, àmọ́ àwọn agbófinró gbìyànjú láti lé àwọn aráàlú nítorí iná lè ṣẹ́yọ. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ni iná ṣẹ́yọ lára epo ọ̀hún tí àwọn ènìyàn náà sì jó gúrúgúrú. Àwọn aráàlú tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ṣàlàyé pé bí odidi wákàtí 2 ni epo táǹkà náà fi jó kó tó di pé wọ́n rí iná náà pa o. Báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti wà nílé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.